A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣekà. Odùduwà gbé wá, ilẹ̀ Yorùbá gbé mi àti yín, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Ọ̀rọ̀ tí mo mú wá lálẹ́ yìí, ojú sọnù, ètè sáré, ah, etí ò ṣe fi gbọ́ràn mọ́, kẹnu ni mo là báyìí. Torí pé kí ni? Ó ní àwọn voice note kan tí màá mú wá sétí ìgbọ́ wa lálẹ́ yìí, ṣùgbọ́n kí a tó bọ́ síbẹ̀ yẹn, ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ jọ̀ọ́, ǹjẹ́ àti ẹ̀ rántí ìdí tí bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Adéníyì Ìgbòho Òòṣà, ǹjẹ́ a rántí ìdí tí bàbá wa ṣe dìde náà? Mo gbọ́ voice note kan léèní yìí, mo dẹ̀ káwọ́ sórí pé ṣé àwọn ọmọ Yorùbá náà lélẹ́yìí àbí àwọn pàpàǹlágí ọmọ àlè ilẹ̀ Yorùbá? Ah, ó mà ṣe, ó mà ṣe o. Látayédáyé ni wọ́n ti sọ pé wọ́n máa ń dalẹ̀, ṣùgbọ́n ọ̀dàlẹ̀ era tá wà yìí, ó ní agbára gidi gan. Àìtètè mólè wọn, olè á tún máa mólóko. Àbí èmi àti yín ti gbàgbé pé ó ní àwọn certain things tó fà á tí bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ṣe dìde? Lára ẹ̀ ní ebi. Ẹ wo ebi bó ṣe ń pa àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní darandaran darandaran yìí, ẹ wo bó ṣe pa àwọn bàbá àtìyá wa nípakúpa sínú oko, tí wọ́n lé wọn bọ́ta láti lè jẹ́ kí ebi kó lè máa han àwa ọmọ Yorùbá léèmọ̀. Ǹjẹ́ èmi àti yín ti ẹ̀ rántí eléyìí bí? Ǹjẹ́ a rántí eléyìí bí? Ǹjẹ́ a rántí bí ebi ṣe ń han àwọn ọmọ Yorùbá léèmọ̀? Ṣe rántí pé torí ẹ̀ ni bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ni wọ́n fi dìde? Ẹ wo ìlànà security náà. Àwọn Fúlàní darandaran darandaran kan náà yìí, wọ́n á wọlé, wọ́n á pa àwọn èèyàn nípakúpa, wọ́n á ṣe wọ́n ṣàkàṣàkà, wọ́n á ṣe wọ́n ṣùkúṣùkú, wọ́n á ṣe wọ́n bó bá wọ́n á ṣe àwọn ọmọ Yorùbá bó bá ṣe wù wọ́n. Nígbà tí wọ́n ti mọ̀ pé kò sí nǹkan kan tẹ́ẹ̀dá alààyè kankan fẹ́ fi àwọn ṣe, nígbà tí wọ́n ti láwọn tó fi wọ́n lọ́kàn balẹ̀ wípé kò sí nǹkan tó bá ṣe, àṣegbé ni. Ní mo ní kó fún ẹ ní tọ́mtọ́m wá fún mi. Wọ́n ti mọ̀ pé àṣegbé ni. Fúndìí èyí, bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n dìde, wọ́n fún ṣòkòtò, wọ́n wò pé láyé ó tó gẹ́, wọ́n wò pé ó tó, ó tó ń bi tẹ́badé yìí. Kàkà kí àwọn olórí wa nílẹ̀ Yorùbá kí wọ́n túyáyá, kí wọ́n túyáyá kọ́ rọ̀gbà yí wọn ká, ṣèbí ń ṣe ni wọ́n tún ń dalẹ̀ tó ń gbàbọ̀dè. Ó mà ṣe o. Ìgbà míì wà tí n bá sùn, tí bá jí báyìí, màá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, màá tún wà máa wò pé sọ fún kó wà níbi ẹ̀gbẹ́ báàgì yẹn, màá tún wà máa wò pé ah, kí ni mo jẹ́ ọmọ Yorùbá fún? Ṣùgbọ́n màá tún wò pé kí n má sọ bẹ́ẹ̀ mọ́, torí pé kí ni? Mi ò ṣi ìlú yàn, mi ì ṣi ìlú yàn. Àǹkà àwọn olórí la ṣì ní, àwọn olórí àwọn la ṣì ní, àṣì ìlú yàn. Ẹ wo kan tó ẹ kẹ wo bíi May 29 nísìn, ọ̀pọ̀lọpọ̀ ọkàn àwọn ènìyàn ló wà lókè, torí pé ọ̀pọ̀lọpọ̀ ti wò pé kò sọ́gbọ́n, àwọn Fúlàní máa gbá penalty. Wọ́n wá gbá penalty o, wọn ò gbá penalty o, àní kọ́ṣà fáwa lómìnira káwa máa bá tiwa lọ, ìyẹn ni kókó. Torí wípé Nàìjíríà ò kì í ṣe ìlú tó dáa láti wà. Ẹni tó bá fẹ́ níláárí, tó bá fẹ́ jẹ́ èèyàn, kò gbọ́dọ̀ máa live lábẹ́ security, lábẹ́ economy Nàìjíríà kó lóun fẹ́ jẹ́ èèyàn. Tó bá dàbí irọ́, ẹ wo àwọn olóṣèlú wa, tó bá tíyàwó wọn bá ti lè bímọ pín báyìí, Ọ̀ ní jẹ́ kó mọ̀ nǹkan tó ń pè Nàìjíríà. Wọ́n á sáré gbé kúrò ní Nàìjíríà, wọ́n á gbé lọ ìlú òyìnbó, torí pé wọ́n fẹ́ jẹ́ káyé àwọn ọmọ wọn bàjẹ́ ni. Mi ò rí wọn bá wì. Àwa mẹ̀kúnnù aláìní nǹkan ṣe, aláìníròònù, àwa mẹ̀kúnnù, káwa mẹ̀kúnnù ọ̀lẹ alápámáṣiṣẹ́ tá à ń dìbò yàn wọ́n, tó jẹ́ wípé tó bá ti wá fún yín ní tọ́rọ́ kọ́bọ̀ báyìí, ẹ ti gbàgbé. Ara àyà ẹ̀ náà nìyà tó ń jẹ wọ́n ní Ìbàràpá ń sìn, tí wọ́n sunkún káàkiri, tó ń pe bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà pé kó wá gbà wọ́n lọ́wọ́ Lateef Àkànṣe. Ṣé Àkàndé ni ọ̀sán? I think it's Àkàndé. Ẹ jẹ́ kí n Lateef Akórèdé tó jẹ́ chairman, alága Ìbàràpá káyé pé Ìbàràpá North. Kẹwòyà tí yẹn fi tọ́ni yẹn fi ń jà wọ́n sìn. Ẹ nílé sọ̀rọ̀ torí pé ẹ ti gbowó. Àsìkò tóun náà tó fẹ́ pawó ẹ̀ padà lélẹ́yìí, ta ló gbàdúrà pé kóun ṣòwò ní kó má jèrè? Owó ló ṣe pẹ̀lú yìí. So kí ẹ máa rọ́jú. Tọ́lọ́ ń bá ní kí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tọ́lọ́ ń bá ní kó bá yín dá sí déédéé, tọ́lọ́ ń bá dẹ̀tù ní kí bàbá tún dá sí déédéé. Bí mo ṣe ń sọ lọ, ọ̀pọ̀lọpọ̀ wa tá bá mọ ìtàn May 29, tá bá mọ ìtàn nǹkan, ìtàn Abíọ́lá, tá bá mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà ya Abíọ́lá, ẹ wo bí Abíọ́lá àti Babangida ṣe close tó. At the end of the day ńkọ́? Wọn ò gbéjọba fábíọ́lá, wọ́n tún padà nù. Ìyẹn lẹ́fí máa mọ̀ pé Fúlàní ò mọ̀ pé nìkan lọ̀rẹ́ òun. Ara nǹkan tá à ń sọ fún Bọ́lá Ahmed Tinubu ní ìta ní bàbá ẹ wúlò fún wa lẹ̀ Yorùbá gan. Ẹ má jẹ́ káwọn arábí yìí pa yín dànù, kẹ́ má lọ ya àádọ́rùn-ún mọ́tọ́. Òun nìdí tí gbogbo ọmọ Yorùbá ṣe tako Tinubu pé àfi ká gba omi. And òun nìdí táwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan ò ṣe support wọn, torí wọ́n mọ̀ pé wọ́n lè má gbé fún wọn. But àwa a ò kẹ̀yìn sí wọn torí kọ́ má bàa gbé fún wọn. Àwa ò kẹ̀yìn sí Bọ́lá Ahmed Tinubu o, àwa kẹ̀yìn sí ìjọba Nàìjíríà ni. Ìlú táwa wà làwa kẹ̀yìn sí pé a ò ṣe mọ́, a ò ṣe mọ́. Nǹkan táwa ń sọ, a ò ṣe wá Nàìjíríà mọ́, torí pé a mọ̀ pé kò kí ń ṣe president nìṣòro tí Nàìjíríà ní. Ìṣòro tí Nàìjíríà ní ni pé Nàìjíríà ti tóbi ju àwọn tó jó lórí ń bẹ̀ lọ. Ọpọlọ àwọn tí wọ́n rule Nàìjíríà kò gbé Nàìjíríà. So kó ní kálukú lọ lálàáfíà, kí Yorùbá dá dúró, káúsá dá dúró, kí Ìgbò dá dúró, kó ní kálukú padà sílé, ká lọ mójútó lé wa, torí pé kí ni, ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Ẹni tẹ́ bá rí tó bá da níta, ẹ lọ wọlé ẹ̀nà. Kò sọ́gbọ́n, èèyàn lè dáta kó má da nílé èèyàn, ṣùgbọ́n kò sí béèyàn ṣe máa da nílé tí ò ní da níta. Yes, ẹ lọ wo àwọn tó jẹ́ olórí yín ní Nàìjíríà, ìtorí wọn ṣe olórí tèmi. As a matter of fact, ẹ lọ wo bó ṣe máa ń ṣe níta. Kẹ́ wo Tinubu, tó bá gbọ́ pé ọjà kan jó nílẹ̀ Haúsá, á sáré débẹ̀. Tó bá gbọ́ pé wọ́n kidnap àwọn kan nílẹ̀ Haúsá, á sáré débẹ̀. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó débẹ̀. Ìyẹn ni pé ó da níta, kò dánú lé. Ẹ wo bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n rí yàtọ̀ ń jẹ àwa ọmọ Yorùbá, wọ́n dẹ̀ dìde lọ́gán. Wọn tiẹ̀ wò pé bí wọ́n fẹ́ pa àwọn àbí nǹkan kan, ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè tó rà níyàn wọn, tó rí pé bàbá yìí òmìnira ló fẹ́ lóòótọ́ lóòótọ́, Ọlọ́run yẹn dẹ̀ ń tì wọ́n lẹ́yìn, kò fi wọ́n fọ́tà mú, kò jẹ́ kó bọ́ sọ́wọ́ ọ̀tá. Ẹ wo ọ̀nà, ẹ wo àwọn ọ̀nà tó wà ní Nàìjíríà. Ọ̀nà wo ló wà ní Nàìjíríà tí ẹ lè gbàdúrà pé kí ilé ayé yín rí bẹ́ẹ̀? Ọ̀nà wo ló straight, ó wà dáadáa, tó lọ smooth? Ta ló lè gbàdúrà nínú ẹ̀yin tẹ́ ń pariwo wá Nàìjíríà yìí? Mélòó nu yín ló lè gbàdúrà pé kí ilé ayé yín rí bí ọ̀nà Nàìjíríà ṣe rí? Mélòó nínú yín, nínú ẹ̀yin tẹ́ ń pariwo wá Nàìjíríà yìí, àtẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ fún wá Nàìjíríà, tẹ́ pé ṣiṣẹ́ fún Yorùbá Nation bí àwọn Onítìrí, ṣó yẹ kó ya wèrè black goat?
A tẹ̀sí gbọ́ pé ìyá Onítìrí ní bipolar, kò jẹ́ tuntun. Mo ti fìgbà kan sọ fún wa pé ìyá yìí ó wà demential, but àwọn èèyàn sọ fún mi pé ọ̀rọ̀ ìyá Onítìrí ti kọjá ọ̀rọ̀ demential, pé bipolar ni. She is living in fiction. She is living in fiction. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ẹni tọ́jà ń parọ́ fún ni. Ẹwà àwọn boys tó máa mu drug yẹn, tó bá ti mu drug yẹn tán, nǹkan tí wọ́n lè ṣe ní 50 years to come, kọ́ máa rí pé àwọn tí ń ṣe lọ́wọ́lọ́wọ́. That is exactly what is happening to Ìyá Onítìrí. She is a bipolar patient. Ẹ wo, ẹ kẹ wo ṣégè tí federal government ṣe fáwọn ọlọ́dẹ wa, káwọn local hunter. Kẹ wo nǹkan tí federal government ṣe fún wọn. Federal government ṣe débi pé wọ́n limited àwọn ọlọ́dẹ, débi wípé ẹni tó bá ń gbébọn nínú wọn kò lè dìmú kọjá two bullets. Kẹ imagine, federal government dẹ̀ mọ̀ pé inú igbó tí wọ́n lọ, tí wọ́n ti fẹ́ lọ pẹran, káwọn Fúlàní kúnbẹ̀ bám pẹ̀lú sophisticated weapons. Mi ò mọ̀ bóyá get àárín yẹn. Federal government mọ̀ pé àwọn ìránṣẹ́ àwọn ọkùnrin bám táwọn local hunter ti fẹ́ lọ pẹran, tọ́dẹ̀ kò sophisticated German oríṣi weapon dání. Federal government mọ̀ àtàwọn tọ́dẹ̀ fẹ́ lọ ṣọdẹ, tó fẹ́ lọ pẹran, tó fẹ́ lọ pẹran nùgbẹ́, wọ́n á ní wọn gbọ́dọ̀ mú kọjá bullet méjì. Ẹ imagine, ara àwọn ṣégè tí ìjọba ń ṣe fún wa nílẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n ń ṣe yẹn so that táwọn ọlọ́dẹ bá wọnú gbó, àwọn Fúlàní á lè máa pa wọ́n pakúpa, wọ́n á lè máa pa wọ́n pakúpa. Ẹ wò àwọn Fúlàní bó ṣe ń pa àwọn ọdẹ káàkiri ilẹ̀ Yorùbá. Ṣèbí nítorí ẹ̀ ni federal government sọ pé wọ́n gbọ́dọ̀ lo automatic, wọ́n gbọ́dọ̀ lo automatic rifle bí AK-47, bí AK-49, bí G3 ọ̀sọ̀ gbogbo. Mo máa ń ra àwọn ìbọn yẹn online, mo máa ń rí list of name online. So kí ló tí wọ́n lè gbà kó máa lo àwọn machine tó wà òkè? Ìyẹn àwọn ọlọ́dẹ, ṣèbẹ́ wọn lọ́fẹ̀ẹ́ yìí fún local wọn tó ń gbé dání, tó bá yìn fẹ́yàn á kú. Kí ló wáyé tẹ́lẹ̀ fẹ́ kán jẹ́ kó máa gbé automatic machine, kó máa ràn ìjọba lọ́wọ́ tó bá ti rí àwọn bandits, kó máa bá ìjọba kó wọn wá, kó wọn wá lóye? But they will never do that because all needing agenda. Gbogbo ọlọ́dẹ ń sìn, kò sí ọlọ́dẹ tí ó lẹ́tọ̀ọ́ àti kó kọjá ọta àbọ̀n méjì péré, ẹni tó fẹ́ lọ pẹ́ ẹran nugbó. Ok, tó bá yìnbọn fún ẹtù kan kóbà tí yẹn kú, tó tún rí mi kóbà tó pa, so gbogbo ẹran tó bá tún padà rí lẹ́yìn yẹn, kó má pa mọ́ àbí? Kẹ̀yìn gọ́ọ̀mẹ̀ntì yìí, ọpọlọ ń dùn yìí, káyé yín ti bàjẹ́. Àwọn Fúlàní ṣáà ń try láti control life wa. Wọ́n ṣáà ń gbìyànjú láti rí dájú wípé àwa Yorùbá a kọ̀yà fúnra wa. Ẹ́ kí ló dé? Kí ló dé? Kí làwa Yorùbá ṣe fún yín? Kí làwa ọmọ Yorùbá gbà lọ́wọ́ yín tẹ ṣe débi pé àwọn ọlọ́dẹ ò lè kọjá ọta àbọ̀n méjì? Tọ́lọ́dẹ bá wá lọ sínú gbóǹsìn, torí ọ̀yà tó yìnbọn fún kòbà, tó tún rẹ́tu tó yìnbọn fún kòbà, so gbogbo ẹran tó bá ń wá lẹ́yìn yẹn, kọ́ má pa wọ́n mọ́ àbí? Torí pé ti mọ̀ pé ìwà yín ò dáa. Ẹ ti mọ̀ pé àwọn ajá yín wà nígbó tó ń dúró dè wọ́n. Ẹ ti mọ̀ pé tó bá ní ọ̀tà àbọ̀n tó pọ̀ lọ́wọ́, gbogbo àwọn Fúlàní yẹn lọ, gbogbo wọn ló máa mú bí eṣinṣin. Ẹ ṣá prevent gbogbo ọ̀nà láti lè rí dájú pé Fúlàní herdsmen activities pé ó ń go on. Gọ́ọ̀mẹ̀ntì ló ń sponsor wọn náà. Àwọn fún ara wọn fẹnu wọn sọ. Ó ní bàbá kan, ó ní àwọn ò mọ̀ kọjá káwọn da màálù, pé ìjọba ló kó ìbọn lé àwọn lọ́wọ́, pé ọ̀pá làwọn fi ń da màálù.
Pé but ìjọba ló train àwọn tó kó bọ̀lé àwọn lọ́wọ́. Fúlàní lẹ́ni tó sọ tó ń da màálù. Fídíò ẹ̀ wà everywhere, video evidence ẹ̀ wà. Ó ń fa Haúsá sọ, all the translate ẹ̀ sí English, sí Yorùbá. So who is fooling who? So ìyẹn lẹ́fi máa mọ̀ pé àwọn ìjọba yìí, wọ́n mọ̀ kan tí wọ́n ń ṣe. Wọ́n fẹ́ jẹ́ káwọn ará bíi kọ́ máa pa wá bí ẹran on the normal ground. Tó bá yẹ pé ìjọba Nàìjíríà jẹ́ ìjọba tó gbádùn ni, tó bá yẹ pé wọ́n jẹ́ ìjọba tó níláárí, tó bá yẹ pé wọ́n jẹ́ ìjọba tó bẹ̀rù Ọlọ́run ni, gbogbo àwọn ọlọ́dẹ, bí àwọn Fúlàní bí wọ́n ṣe ń wọnú oko tó ń pa àwọn ọdẹ, tó ń ṣe oríṣiríṣi, ṣèbí ṣe ló yẹ kí ìjọba kóbọn sáwọn ọdẹ lọ́wọ́ ni. Ó jẹ́ kó kóbọn sáwọn ọdẹ àtàwọn àgbẹ̀ lọ́wọ́, but ìjọba Nàìjíríà ò ní ṣe bẹ́ẹ̀ torí pé olórí burúkú ni wọ́n. Tó bá yẹ pé ẹ̀mí àwa aráàlú ó jọ ìjọba lójú ni, ńṣe ló jẹ́ kí ìjọba Nàìjíríà kí wọ́n ní òkè o, gbogbo ẹ̀yin ọlọ́dẹ o, ẹ kọ́ dà àwọn ọlọ́dẹ sínú igbó, kọ́ máa ṣọ́ àwọn àgbẹ̀. We can do, a lè ṣe nílẹ̀ Yorùbá. Ara àwọn nǹkan tó jẹ́ káwọn lọ́balọ́ba já fún lélẹ́yìí, kò kí ń ṣe Ghana must go tó lọ́ ń gbà tí wọ́n lọ́ ń gbà lábújá tó ń ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ Haúsá. Kẹ̀yìn ọba alákẹ̀tẹ̀, kẹ̀yìn ọba tó fi ń bú ọba, ṣèbá àkọ́ tó yẹ kí wọ́n jà fún nìyẹn. Àwọn àgbẹ̀, ó jẹ́ kó sọ fáwọn àgbẹ̀ pé ókè, ẹ̀yin àgbẹ̀, ẹ mú èèyàn bí abi márùn márùn ní, for example sí ká fi irú ọ̀dọ̀ wa fi example, kọ̀dọ̀ wa ń bíbá ń di òyì kọ́nà gbẹ̀ mélòó ló wá ń di òyì? Tó bá sọ pé àgbẹ̀ 50, ok, ṣé ojú kan ni oko yín wà? Gbogbo ẹ̀yin jẹ́ lóko ní ìdí òyì 50 ní àbí? Ok, ẹ wá èèyàn 10 láàrin yín, kí ìjọba kọ́ wọn bó ṣe ń yìnbọn, kó gbé automatic fún wọn bí AK-47, kọ́ AK-49 or pump action, kọ́ ẹni kẹ́ni machine tó bá make sense, kó gbélé wọn lọ́wọ́. Kí Fúlàní wá wá aláyé, kí Fúlàní wá wá, kó gbọ́ ọmọdé yìí, kí Fúlàní wá wá gbà yẹn, kó wá wá, kó wá da màálù fi joko, Ṣàngó apá bàtà apàjọjọ etí ẹ̀ ẹ́. Kí Fúlàní wá wá ń gbà yẹn, kí Fúlàní wá ká ọdẹ mọ́ oko, kó wá pa wọ́n. But ìjọba ò ní ṣe gbogbo kinní yìí torí pé àwa ọmọ Yorùbá, ẹ̀mí wa ò jẹ́ kankan níwájú wọn. Nígbà tó jẹ́ pé àwọn olórí wa gan, wọn ò jẹ́ kankan lójú wọn. Tadé tadé ni wọ́n lọ́ fi ń dọ̀bálẹ̀ fún Fúlàní. Ṣé ni iṣẹ́ àwọn tí wọ́n ti ka àwọn olórí wa kún kankan, kí làwọn ọmọ fẹ́ jẹ́ wájú wọn? Ẹni tí bàbá ò níyì lójú èèyàn, báwo lọmọ ẹ ṣe fẹ́ níyì? Kẹ̀yìn olórí wa lẹ̀ Yorùbá, àdàbí àyàfi tí ó bá kí ń ṣe pé ilẹ̀ Yorùbá yìí lẹ́jà àwọn oyè tẹ́ jẹ́ ilé, àdàbí àbíyín ohun tó máa ń bìyàn àbíyín, torí ẹ̀yin ilẹ̀ ń jẹ́ káwọn olórí burúkú Fúlàní máa fẹ̀mí wa ṣòfò látara ìjẹkújẹ tẹ̀ ń jẹ, látara bad negotiation tẹ̀ ń bá wọn ṣe. Tí ó bá kí ń ṣe bẹ́ẹ̀, ẹ̀ kọ́ máa lọ ń gbà mí, ẹ máa rú òkú àgbẹ̀ míì nílẹ̀ ńlẹ̀. Àgbẹ̀ tó jẹ́ pé nǹkan tó máa jẹ ló wà lọ́nú oko, tẹ́ bá máa padà lọ sínú oko ẹ̀ báyìí, òkú ẹ̀ lè máa bá lẹ̀ ńlẹ̀. Mélòó mélòó kẹwàá àwọn ọlọ́dẹ náà, kẹwàá bọ́ yín pa wọ́n bí eṣinṣin. Ṣùgbọ́n tẹ́ bá lọ sílẹ̀ Haúsá, káwọn security wọn, wọ́n ń gbé confam dání. Káwọn tí wọ́n ti ń ṣe security gan ń gbé AK-47 ní north, ká máa sọ pé àwọn tí wọ́n jẹ́ security. But àwa Yorùbá àráyé wá, káwa Yorùbá ká lórí àbí. Ẹjọ́ yín kọ́, ẹjọ́ yín kọ́. Òjò tó rọ̀ ló kẹ́yẹlé pọ̀ mẹ́dìyẹ. Wàláì tàláì, iṣu ẹ kò dẹ̀ tún kí ń ṣe ẹjọ́ yín lápá kejì, torí pé kí ni? Iṣu ẹni ní tọwọ́ ẹni bepo. Iṣu ẹni ló ṣe kí ni?
Ń tọwọ́ ẹni bepo.
Ló ń tọwọ́ ẹni bepo. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin rádaràda ráhùn ráhùn yìí, Ah, àyà má kò yín, Yorùbá lẹ fi ń ṣeré báyìí. Ah, ó dà, ẹ wo electricity láti 1960, kí Nàìjíríà má lè fix ordinary electricity. It is a shame, it is a shame. Ìtìjú lágbà. Giant of Africa for nothing. Nigeria is a shameless ìlú, shameless country. Ẹ ò ní tìjú. Yes, Nàìjíríà, ẹ já mọ́ nǹkan kan mọ́. Ẹ ń pera ẹ ní giant of Africa. Ẹ dárúkọ nǹkan ẹyọ kan tíjọba ṣe láti yọrí. Ayé gbogbo yín ò ní dá kẹ́ ẹ̀ ní ṣoríire. Kọlọ́run máa bà ti gbogbo yín jẹ́ ni. Gbogbo àwọn ọmọ tẹ́ ń kó lọ lóyìnbó, tẹ́ ń fowó àwa tálákà wò, ẹ̀ ní jèrè gbogbo wọn. Gbogbo yín lẹ máa fojú sunkún àwọn ọmọ yín, àyàfi tí kò bá fìyà jẹ mẹ̀kúnnù nù yín. Ẹ̀yin lórí burúkú wọ̀nyí. Electricity láti 1960, 19, kẹjẹ mú calculator kẹ́ lè mọ̀ pé kọ̀rọ̀ àwọn olórí burúkú yìí ń bí mi nínú gan. Ẹ wò láti tabadẹ̀ ń sọ lọ sọ̀bọ̀ ẹ̀ ní ká má bú wọn, ká má sọ̀rọ̀ sí wọn, ṣáwọn bá wa mú láàbọ̀. You see, 63 years ago, ordinary electricity wọn lè fix. Irú ìlú yẹn lẹ wá ní ká continue. Ṣe ipò lórí burúkú lẹ́yìn tẹ ní ká continue ẹ̀, àtàwọn tó náà fẹ́ continue ẹ̀, kàtẹ́yìn tẹ̀ ń fún wọn support. Olórí burúkú ni gbogbo yín. Ṣáwọn ìlú tẹ̀yìn wà káàkiri, ó tiẹ̀ tún wá tó àwọn ọmọ olórí burúkú kan tó jẹ́ pẹ̀lú òyìnbó ló ń gbé. Wọ́n á wá sí Nàìjíríà wá campaign fòlóṣèlú, tó bá parí election tán, wọ́n á sá padà sọ́hùn. Ṣé ìlú tí olórí burúkú yín wà, ṣé kò sí nọ́mbẹ̀? Nísìnyí báyìí, mò ń ṣe program lọ́sọ̀ ọmú náà lọ. Ká ní mo ní generator ló jẹ́ kí n tọ̀ báyìí ni. Ẹ ṣé tó bá pẹ́ Benin Republic lẹ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn mo wà, tó bá jẹ́ Benin lẹ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn ni mo wà ní, wọn ò lè múná lọ. Ẹ wo Benin Republic, asán lásán bẹ́ẹ̀ yẹn, 24 hours electricity ní. Kí ni population Benin? Shame. Benin Republic kò tó Èkó, kò tó Ogun State. The whole of Benin Republic kò tó Ogun State, kò tó Lagos State, kò tó state kan Nàìjíríà. Kẹ̀yìn olórí burúkú rádaràda òṣì yìí, ayé gbogbo yín ti bàjẹ́. Ẹ̀ẹ́dẹ̀ tí wàá gbàgbé ní pé ilé ta bá fi tọ́ mọ èrì lásán lásán ló máa wó, èrì ló máa wò. Ẹlòmíì nu yín, wọ́n á gbé owó fún pé lọ fi ṣe ná sí constituency ẹ, foreign account ẹ ní owó yẹn ń lọ gbàm, ká lọ dà sí ìlú òyìnbó in dollars. Ó dẹ̀ fẹ́ fi irú owó yìí fi tọ́ ọmọ tó rò pé ó fẹ́ jèrè ẹ̀. Ó lè jèrè àwọn ọmọ yẹn wà láìtàláì. Ọ̀tẹ̀ ń pe olórí burúkọ ní Ekweremadu tí wọ́n fún lẹ́wọ̀n ọdún 10, life imprisonment ló yẹ kó fún. Wàláì, 10 years tó fún yẹn ti kéré jù wà compare to alai fine boy, compare to ẹ̀ṣẹ̀ tí Ekweremadu yẹn ti ṣe àwọn ọmọ Yorùbá. Ó jẹ́ kọ́ ní kọ́ lọ pa ni, ó jẹ́ kó jẹ́ kíjọba UK ní kọ́ lọ hang ẹ̀ ni. Kò jẹ́ kó fún lọ́kọ̀ ẹ̀ kó fún Ekweremadu ní 10 years. 10 years yẹn, ó dàbí ìgbà pé bóyá torí 10 years yẹn nísìnyìí, kó lè lò bí abi 5 years, kó lè má mọ̀ pé òun ṣẹ̀wọ̀n. Wọn ò fún rárá pé ó tiẹ̀ wá kéré jù, kó fún 100 years, kó lọ lò tó kún gbèsè ayé ẹ̀ ń bẹ̀. Olórí burúkú. Wọ́n ní wọ́n gbé owó kan fún kó fi kọ́ hospital ńlá sílùú ẹ̀. Wọ́n ní pé block ẹ̀yọ̀ kan lásán kó rà. Bo olówó yẹn wà? Ọlọ́run wa mú ẹ wá fà jùlọ hùn ẹ kọ́ ọmọ ẹ wá ní kidney problem, kó wá kí ọmọ Nàìjíríà kan as usual, kó wá gbé lọ sí UK, ní hospital tó wà ní UK, kó wá treat ẹ. Ọlọ́run wá mú ẹ látara pé o fẹ́ jẹ́ kó yọ kidney bọ̀bọ́ yẹn fún ọmọ ẹ, kó ti bẹ̀rẹ̀ wọ̀n rí wa àtìyàwó ẹ.
Tó bá tiẹ̀ máa ṣàánú pé wọ́n tiẹ̀ fẹ́ wo tabiamọ́, kọ́ fún yín ní 100 100 years, kí tiyín tán síbẹ̀, kàtiwá àtìyàwó ẹ̀ kọ́ fi dókítà yẹn lẹ̀. Tòmí o, èmi gbà pé Ọlọ́run dìídì fẹ́ fìyà jẹ yín ni, ìyà tẹ́ fi ń jẹ àwọn mẹ̀kúnnù, torí kò kí ṣe first time táwọn èèyàn máa lọ ṣe nǹkan bẹ́ẹ̀ UK nìyẹn, tí wọ́n dẹ̀ kí mú wọn, torí pé tó bá ti jọ ní agreement tí wọ́n ti lọ́ fẹ́ fún ní iye báyìí, kò sí ọ̀tọ̀ kan anybody. Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ fìyà jẹ yín, ṣówó ní Ekweremadu òní ni tó máa fún ẹnìyẹn. Ṣùgbọ́n nítorí pé àwọn Nàìjíríà, ṣùgbọ́n torí pé ẹ̀yin kò lórí burúkú tẹ̀ wá níjọba, ẹ kì í rí àwa masses bíi ẹni tó já mọ́ nǹkan kan. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, ẹ fẹ́ yọ kíndìnrín èèyàn, kíndìnrín tó yẹ pé ìyí tó bá tún da jù bẹ́ẹ̀ ni wọ́n tún máa mú o. Tẹ́lẹ̀ mọ̀ pé ẹ̀kan péré ló máa kù. Kẹ́ni tó bá dẹ̀ ń lo kíndìnrín kan, bàbá, ó lójú nǹkan tó lè jẹ. Kí irú ẹ̀bà tó bá mi rò tí mo fẹ́ jẹ yìí nísìn, kẹ́ni tó bá ní kíndìnrín wọn bíire, kò lè jẹ nǹkan dídín, kò lè fa sìgá, kò lè mọtí, kò lè jẹ nǹkan tó bá láta jù. Oríṣiríṣi nǹkan ló máa ní kó máa kẹ̀yìn ẹ̀ sáyé ni, kò lè ṣe wàhálà jù. Kẹ ẹ wá fẹ́ pààyàn sórí ìdúró, ẹ kẹ́ẹ̀tì ẹ̀ tún wò pé bó jẹ́ 100 million ẹja gbé fún Ọlọ́run, wá mú àwọn ìjọba yẹn wá gbèjà bọ̀bọ́ yẹn nílùú òyìnbó, débi pé kẹ̀rí kíndìnrín ẹ̀ yọ wọ́n, òkọ́ tún fún níwèé ọ̀hún, òkọ́ dẹ̀ mẹ́yìn tẹ̀ kó wá, òkọ́ la yín mẹ́wọ̀n, torí pé nǹkan tẹ́ fẹ́ wá ṣe fún gan ẹ̀ sọ fún. Kẹrí bọ́lọ̀ ṣe ń ṣiṣẹ́ ó bọ́. Ṣé tó bá jẹ́ pé bọ́ ṣe ní kó lọ kọ́ hospital sí ìlú ẹ̀, tó bá jẹ́ ó kọ bọ́ọ̀mù ẹ̀ ṣe ní heart problem, ṣé hospital yẹn kọ́ ni wọ́n ti máa ṣe? Ṣùgbọ́n lórí burúkú ni wọ́n. Ṣé kò sówó tó máa fi ṣí standard health care sí Nàìjíríà ni? Ó wà náà, but torí pé kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Nàìjíríà is a scam, scam nílùú yẹn. Kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Torí ẹ̀ ni wọ́n fi ṣe kí ni wọ́n fi ń jẹ́ káwa ọmọ Yorùbá máa gbégbé ayé ẹrú. Ọmọ olóṣèlú mélòó ló wà Nàìjíríà? Kọ̀dákọ̀ politician kan tó mọ̀ láti bóyá bíi local government chairman sókè tó lè sọ pé ọmọ ẹ̀ wà ní àdúgbò, kò sí. Bó bá yẹ jẹ local government chairman báyìí, tó bá fi máa lo oṣù 2 3 báyìí, o kò máa kó relocate gbogbo àwọn ọmọ ẹ̀, kò ní gbénú àdúgbò tó ń gbé tẹ́lẹ̀ yẹn gan. Ọmọ ìdè wáyé, ọmọ ìdè wáyé Jesus, ok, kò wáìnì ànábí àbí kò wáìnì Muhammed. Sit down there, eh? Ordinary electricity, ah, ṣẹ́rí, kò tiẹ̀ jẹ́ kí èèyàn kankan lè lanu sọ pé ọmọ Nàìjíríà lòun mọ́ níbi tí a bá dé yìí. Ṣùgbọ́n àwọn olórí burúkú yẹn, kẹ́tù ọ̀kan tí wọ́n tún ṣe bad education system. Ọmọ á fẹ́ lọ sí school, ìnira lọmọ fi máa lọ sílé ìwé. Oh boy, ìwé mélòó ló kà?
10.
Ṣé kò wùn ẹ́ kó kà jù bẹ́ẹ̀ lọ?
Ohun mi ò.
Ṣùgbọ́n kò sàgbára. You see, ara nǹkan tá à ń sọ nìyẹn. Ọmọ ọdún mélòó lọmọ yìí? Ọmọ ọdún mélòó ni? Tó bá jẹ́ ìlú òyìnbó ló wà ní, a ti ṣetán pẹ̀lú ọjọ́ orí ẹ̀, a ti ṣetán. But kí ló fà á tí ò fi ṣetán? Government does not encourage education. Ṣe bóun tiẹ̀ ṣe lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wọn ò fẹ́ kàwé mọ́. Kò dẹ́ ṣe fault wọn, because government ti jẹ́ kí education wà useless. Ẹni tó ka BSc, PhD, HND, OND, ẹ
Masters.
Ẹni tó ní gbogbo àwọn degree yẹn, àwa wáṣẹ́ lọ ad office, ẹni tó máa bá ní ọ́fíìsì tó jẹ́ wà ní high ní tẹ́ wọ́n máa wọ original certificate ẹ̀, òkó lè jẹ́ pé bí abi JSS 3 ló kà. Wọ́n á ní kẹ́ni tó ka PhD kó lọ iṣẹ́ lọ́ndà ẹ̀. Tẹ́ni tó ka PhD bá wáṣẹ́ dọ̀dọ̀ ẹ̀, á ní kò síṣẹ́ mọ́, torí á máa wò pé ìwé tí yẹn gbé dání, tóun bá gbà, bó pẹ́ bóyá, wọ́n á fi ṣọ̀gá òun. Job opportunity ṣó wà Nàìjíríà ni? Tó bá jẹ́ obìnrin tó bá lè tẹ̀ bòlẹ̀, kó bá ẹ sùn dáadáa, Kò lè ríṣẹ́ gbà lọ́wọ́ ìjọba tó bá ṣe tán àti fi owó ṣe ọ títọkùnrin. Tó bá join cult, wàá fowó ṣe, tàbí kọ́ ń ẹni dirty assignment kí irú tó ń ṣe fáwọn tó fi ń jọba nǹkan kan nísìnyí. Kẹwàá àwọn tó fi ń jọba ń sìn káwọn tọ́ọ̀gì olóṣèlú kọ̀pọ̀lọpọ̀ wọn drug baron ni wọ́n, but táwọn olóṣèlú bá ti wọ́n ṣẹ́ kan tó ṣe kinní kan tó lọ tọ́bọ̀, wọ́n á nìwọ ṣé wàá jọba bíbà ẹ̀ kọ́mọlúwo ni ẹ́, sọ́ba lú ẹ ṣì wà tí ó bá ti sọ máa ní kọ́ pọ̀ bàálù ẹ̀, wọ́n á wá ní kó bẹ̀rẹ̀ sí ní du ọba, wọ́n á wá fún support, á dẹ̀ jọba yẹn. Ṣé wéèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ sọ fún mi, ṣé ó lè bọ̀wọ̀ fáwọn alálẹ̀ ẹ́?
Rárá o.
Irú ẹ̀ ni Olúwo tó dádé sórí tó ń fojoojúmọ́ mu gbó kiri. Olúwo, kẹwo bó ṣe kẹ̀yìn sí gbogbo àwọn òòṣà, tó ń fojoojúmọ́ mu gbó kúrà, torí pé kí ni? Káwọn afọbajẹ gan ti gbàbọ̀dé, wọ́n ti gbàbọ̀dé. Tí wọ́n bá gbàbọ̀dé, ọba mélòó ló wà nílẹ̀ Yorùbá lè ní tẹ́lẹ̀ fi compare àwọn ọba tí wọ́n ti ń jẹ kí era yìí tó dé? Tá bá mú Àwùjalẹ̀, tá mú Alákétu, kọba wo la tó fẹ́ dárúkọ? Ọba Tẹ́jú Oṣó, bàbá yẹn dúró tán. Bàbá yẹn nìkan lọ́ba tí mo rí tó jáde physically tó pe Yorùbá nation no going back. Ọ̀pọ̀ ọba yẹn sọ pé a gbọ́dọ̀ gba Yorùbá nation. Ìgbà tí wọ́n rí pé dúró tán, ọba Tẹ́jú Oṣó dà pé Aláké nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀ràn DSS lọ gbé nílé ni tó lò bí àbí oṣù bíi 2 lẹ́yìn ìgbà tó wọ́ kan wọ́ lọ fílẹ̀. Ọba aládé kọ́ máa ṣe rí ẹ̀yin ọba ẹ kẹ̀yìn ọba fúnra yín kan ti gbàbọ̀dè fúnra yín, wàláì. Torí ẹ̀yin tẹ́jọba gidi, tẹ́ bá ti pọ́ ti fẹ́ fi àwọn ní, tẹ́ bá pọ́ ti fẹ́ fi ọmọ olóṣèlú fi jọba, ó jẹ́ kẹ́yìn ọba gidi kẹ́ máa bẹ̀ àwọn alálẹ̀, kẹ́ máa sa ẹ ṣe bí tàtijọ́, ẹ ṣe bí tàtijọ́. Ọba wà lẹ̀ Yorùbá á jẹjẹjẹjẹjẹ, kí lẹ fi ń ṣeré yìí? Ọba wà lẹ̀ Yorùbá fa ẹ̀yin alágbára wà lẹ̀ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní protect territory yín. Ẹ máa rí pé tó bá yá, Fúlàní lá máa jọba lẹ̀ Yorùbá. Ẹ nímọ̀ torí a máa sọ Yorùbá, ká máa jórúkọ Yorùbá. Ìkànnì tó mú case ẹ̀ wá fún wa lè níyì tí wọ́n ní Láti Akórèdé tó jẹ́ chairman local government chairman Káyédé, Ayépẹ́, Ìbàràpá, Káyétẹ́ àti Ìbàràpá, òun ní local government chairman wọn. Later là ń gbọ́ pé ọmọ Fúlàní wọ́n ní ọmọ Fúlàní ni. Tó bá yá, tó bá pẹ́, bó bá yá náà, kí ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn, ṣé kò lè du ọba?
Bẹ́ẹ̀ni.
Ṣé kò lè du governor Ọ̀yọ́?
Ó wà jù.
Ọmọ Yorùbá àti ń sùn, á dẹ̀dá ká tètè lọ jí lójú oorun, torí òòrùn tó wà lókè tẹ̀ ń wò yìí síta aṣọ gbẹ, òòrùn sì tó aṣọ gbẹ. Kọ́mẹ́yẹ tó rí ìhòòhò ọjà, kẹjẹ́ ká tètè gbá mú, torí tó bá rí ìhòòhò ọjà tán, agbára wa ò ní ká mọ́. Ó sì ń da fáwọn ọmọ Yorùbá báyìí. Ẹ kẹ̀yìn náà, ẹ wò bad medication system. Tí accident bá ṣẹlẹ̀ ní tí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ra gbà kí mọ́tò ìjọba bọ̀ ìpìtìpìtìpìtì pátápátá pìtìpìtì gírírí gbà tó di accident, ẹ máa pe 100 100 dánwò. Tẹ bá pe emergency báyìí, emergency mi wà lẹ́yìn tó bá ti gbé ẹni tó l'accident lọ sí hospital, tí wọ́n ti treat ẹ̀ tán, tí ó ti padà sílé ẹ̀ lẹ́yìn máa gbọ́ wọ́n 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 kàwé lórí kórí. Mi ì dẹ̀ fi bẹ́ẹ̀ blame àwọn náà, ìgbà tó jẹ́ pé àwọn ìjọba wa gan ẹ wọn ò ṣe nǹkan tó yẹ kó ṣe fún wọn. Kẹlòmíì wà ohun ambulance, tẹ bá wọnú ambulance yẹn, kò sí kankan bẹ́ẹ̀, kò rò fún mọ́tò lásán ni. Kẹlòmíì tó wọ ambulance, kìjọba ò tún ní fún lépo àtòkè, kówó epo ti wá látòkè, kówó everything ti wá látòkè.
Ṣùgbọ́n àwọn olórí burúkú tó wà ní charge kìíní yìí, kó tó dọ́dọ̀ àwọn tó ń wà, wọ́n á ti ṣẹ́ kọ́nà ẹ̀. Epo tó jẹ́ kó lò lóṣù kan, képo tó yẹ kí wọ́n lò ní bí abijọ́ 5, wọ́n á ní kó lò lóṣù kan. Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀, tẹ́ bá pè wọ́n fún emergency, ṣó máa yá wọn lára láti wá ni?
Rárá o.
Ẹ́ wọn ò ní wà, tó ká máa ṣọ́ epo lò ní. Tó bá tún wá tán, kò yàtọ̀ sí bí ìgbà tó bá fi mọ́tò lásán gbéyàn. O kò tí ibi tí emergency máa gbé ẹ rí, tá a máa sọ pé ṣe ló lọ́wọ́ kí abẹ́ ra paracetamol, kèló ló wà lọ́wọ́ ẹ kí abẹ́ nǹkan tó máa fi treat ẹ. Nigeria is not working. Self-determination is not a crime all over the world. Self-determination is not a crime. Ẹ wò nísìn, nílẹ̀ Yorùbá ń sìn, scarcity of food ti wà. Scarcity of food. Àwọn Fúlàní yìí, wọ́n ti dọ́gbọ́n ṣèèsì gbogbo àwọn àgbẹ̀ wa èwe. Gbogbo àwọn àgbẹ̀ yẹn, káwọn Fúlàní ti dọ́gbọ́n lé ogun wọn kúrò ní oko láti lè control ilẹ̀ Yorùbá. Á jẹ́ pé tó bá gbóúnjẹ wá la máa róúnjẹ jẹ nílẹ̀ Yorùbá. Tó bá gbóúnjẹ wá láti ilẹ̀ Haúsá, ẹ̀ ní róúnjẹ jẹ. Ṣó wà ẹ kó rí bẹ́ẹ̀? Àwọn lọ́balọ́ba dẹ̀ káwọ́ gbéra, wọ́n ń wò nígbà tó jẹ́ pàtàkùjá ni rice tẹ́yìn jẹ ti ń wá. Rice, òróró, owó, ẹdìyẹ, ẹran, màálù, everything wọ́n wá ń kó fún yín. Kò jẹ́ kẹ́ mọ̀ pé yàn múnú lù. Tẹ́ bá rí ọba mi, ikùn ẹ̀ tó tèmi 10, kó rí ọba mi kò gba adé mọ́. Ọba mi tó bá dé adé, iwájú báyìí ló máa wà. Àwọn olòṣì, àwọn kára àwọn ọjà tó jẹ́ káwọn lọ́ba lọ́ba jà nílẹ̀ Yorùbá lélẹ́yìí, kí wọ́n dúró tán pé, "Your Excellency, àwọn àgbẹ̀ wa, a ní láti protect wọn. Àwọn ọlọ́dẹ wa, ẹ bá wa kóbọn gidi fún wọn kó máa dáàbò bo àwọn àgbẹ̀, kó lè máa produce oúnjẹ fún wa." Ṣùgbọ́n a ò ní leader tó lè sọrú ẹ̀, nítorí pé kí ni káwọn Fúlàní tí wọ́n wà lábẹ́ wọn yìí gan kàn rí wọn bí èèyàn. Àwọn káwọn fún ara wọn wọn pa kúbẹ́kúbẹ́ ni, wọn ò tó ẹni tó lẹ́nu àti sọ̀rọ̀. Kò dẹ̀ rí báyìí láti ilẹ̀. Kí ló jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé àwọn wrong people ló wà ní position yẹn. Àwọn tí position yẹn tọ́ sí, àwọn kọ́ ló wà ń bẹ̀. Àwọn ló fi àwọn tó wà ń bẹ̀ síbẹ̀. So nǹkan táwọn yẹn bá fẹ́ lọ́ máa ṣe. Tí ó bá kí ń ṣe bẹ́ẹ̀, Buhari tó ń lọ ní next week Monday, today is Wednesday, ó kún, today is 24, ó kúnjọ́ 5 péré tó máa fi lọ. Ìjọ 5 tó wá kún yìí, kó tún máa sọ pé òun fẹ́ yá 800 million. Ó ní kódà náà òun fẹ́ gbé ìjọba lẹ̀. Àbí ṣé èyí pé ó mú fura dání ẹ́? Oh boy, ìṣe mú fura dání.
Bẹ́ẹ̀ni.
Ìṣe mú fura dání. Màá advice ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ bá gbọ́n, tẹ́ lójú inú, wọ́n ní ọ̀nà jíjìn ni olójú kó wọnú ti máa ń mẹ́kún ẹ̀sùn. Àbẹ́ọ̀ ni wọ́n ṣe ń sọ.
Bẹ́ẹ̀ni, ọ̀nà jíjìn ló lójú, àtòkèrè ló lójú jíjìn tí mo ẹkùn sùn.
Good. Màá advice ẹ̀ kẹ̀yìn ọmọ Yorùbá àtàtà tẹ́jọ́ ọmọlúàbí tí a dẹ̀ jọ wà ní Nàìjíríà, tí a jọ wà nílẹ̀ Yorùbá báyìí báyìí, ẹ jẹ́ ká lọ ra oúnjẹ ìwọ̀nba sílé, torí pé kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ ní May 29 yẹn. Ọlọ́run Ọba ti mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n àwa ò tí mọ̀. Nítorí pé àìtí wàá mọ̀ yẹn, ẹ jẹ́ ká lọ ṣe kí ni, ká lọ ra oúnjẹ ìwọ̀nba tágbára wa bá ká, kẹ́ jẹ́ ká lọ rà á sílé, torí pa lè sọ pé ó máa di gbege, kó má di gbege, ká dẹ̀ lè sọ pé kò ní di gbege, kó padà di kàsàlà, kó má wá di pé wọ́n wá máa fi oúnjẹ fi control wa. A dẹ̀ ti pariwo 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 pé oko etílé, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ká máa gbìn kan sẹ́kùlé wa, bó jẹ́ pákí díẹ̀, àgbàdo díẹ̀, ẹ̀wà díẹ̀, rice díẹ̀, kónkó kókó kókó. Ẹ jẹ́ ká ṣe ní kókó kókó kókó, débi pé tíyàn bá tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú fún ìjọ́ mélòó kan, a sì máa rí nǹkan jẹ. Torí ẹ̀ láyé sọ pé oko etílé ó ṣe kókó, ó ṣe pàtàkì. Bí gbogbo wa ṣe mọ̀ pé kò sí nǹkan tó dáa tó fẹ́ àdúrà, tí ó fẹ́ àdúrà, kò dẹ̀ sí nǹkan, gbogbo nǹkan tó wà láyé yìí náà ló fẹ́ àdúrà. Ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá. Wọ́n ti ní gbogbo ìgbà ní ká máa ṣàdúrà. So fún ìdí èyí, màá pe bàbá wa, bàbá wa nínú Olúwa, kí wọ́n fi àdúrà fi dá wa lára yá, torí pé a nídìí àdúrà. Bàbá wa tí mo fẹ́ play ohun wọ̀nyí, wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé Ọlọ́run ti ń lò tipẹ́tipẹ́, tọ́lọ́run sì tún lò wọ́n nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jẹ́rìí ságbára Ọlọ́run. Ẹ̀yin náà ẹ pé bàbá wa yìí kẹ́ jẹ́rìí ságbára Olúwa. Ẹ jẹ́ ká gbàdúrà pẹ̀lú bàbá wa.
Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wá ìwé ìgbélùú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókun ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́, ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò.
Ah, mo ṣe ń làágùn.
Tó lúwa rán mi ní sí ọ ni pé àpapọ̀ kí á jọ Kí ni orísun Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ló fi dàbí pé kò sí ọ̀nà àbáyọ.
Nǹkan tí ó sì ń bẹ̀rẹ̀ nìyẹn. Mo ṣe ń làágùn. Ìṣàjébù ni mo tọ̀. Ìlú yìí ti tán.
Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ sọ́nà fún ọ.
Mo ṣe ń làágùn.
Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmí sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo fi ń bá ọ sọ̀rọ̀. Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu
Tá a lè tó ní ìkàwéjàre kí tọ́tọ́ lẹ́nu.
Gbìyànjú, jájọ gbàdúrà.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí bàbá.
Jájọ gbàdúrà, má jẹ́ kó sùn ọ́, jájọ gbàdúrà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó o bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé.
Àmín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́. Bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí jẹ́ gbàdúrà fún ọ, kí n lè sọ àṣírí ogun tó ń jà ọ́. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gẹ́gẹ́ tí wàá Òun náà ní +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27.
Ẹ mú báírò àti ìwé yín o.
Lórúkọ Jésù, àánú máa yanjú ọ.
Àmín.
Gbogbo ibi tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ.
Àmín.
Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.